Sọ̀rọ̀ fún yín. Sunday Igboho kan tó mú wọn dá fáìlì. Àwọn DSS tó wá mú wọn dá fáìlì. Wọ́n mọ ibi tó weak sí, ó dẹ̀ létìtì tó ń ṣe kan tó lọ bẹ̀. Tó fẹ́ sọ fún ẹ, tó bá mọ̀, tó bá sọ fún ẹ pé ìyá ẹ lájẹ̀ẹ́ tàbí ìyàwó ẹ lájẹ̀ẹ́ lákòókò yìí, lọ bá ìyá ẹ kó sọ pé kó pọ̀ ẹ sẹ́yìn, wàá tọ́jú ẹ.
Ó pọ̀n mí physically.
Bẹ́ẹ̀ ni, mo jẹ́ ìyàwó ẹ náà dọ̀bálẹ̀ fún. Àwọn ló máa bẹ̀ sí ní owó ní 2025, owó máa wà Nàìjíríà.
Àwọn tí
Àwọn tí àwọn bá torí àwọn àjẹ́ fẹ́ pọn ọmọ wọn, wọ́n fẹ́ kọ́ ọmọ wọn kọ́lé fún wọn, àwọn ló ní àkókò Ọlọ́run
tí ìyàwó ẹ bá jàjẹ́ ńkọ́?
Ẹ́?
Tí ìyàwó ẹ bá jàjẹ́ ńkọ́?
Kó dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ pé kí ni ó fi ṣẹ̀ ẹ́, òní o kí n dolówó, máa kọ́lé fún ẹ, máa ra mọ́tò fún ẹ.
Ìwọ́n táwọn kan sọ ni pé wọ́n ní bàbá wòlíì tẹ́lọ́ ń bá yìí, bàbá yìí, bàbá yìí ó fara mọ́ bílẹ̀ ìbílẹ̀ kí bàbá yẹn mọ̀ ṣe.
Mi ìfaramọ́bilẹ̀ o, mo mú nǹkan ìbílẹ̀ láti ilé wa ni. Wọ́n set ẹ̀ sílẹ̀. Tí Sunday Igboho bá wá sí Nàìjíríà tó bá ṣẹ̀wọ̀n ẹni kì í ṣe mi. Mo sọ lọ́dọ̀ mo náà fẹ́ ba Oòduà Nation jẹ́ tí ọ̀kan bàjẹ́ láti Ìbàdàn nígbà tó ti kún wọn láti gbà yẹn, ṣé o gbúrò mọ́? Ṣé o gbé Oòduà Nation mọ́? Kó máa bọ̀, kó wá ṣe Oòduà Nation.
Pé yóò ṣẹ̀wọ̀n.
Ẹni ká kí tó yìí máa bẹ́ẹ̀ professor ẹni kó máa bọ̀ kó pe Oòduà bẹ́ẹ̀ ni ẹni kó wá bọ̀.
Ọ̀jọ̀gbọ́n.
Àwọn èèyàn sọ ni pé pẹ̀lú ohun tí ojú àwọn Nàìjíríà ń rí lásìkò yìí, kò yẹ kí wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú APC mọ́ níbi gbogbo níbi kí ní Nàìjíríà yìí. Ojú ìwé lè sà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá dìbò fún wọn, ìlérí Ọlọ́run ò ní ṣẹ.
Tí wọ́n bá dìbò fún APC.
Ìyà ò ní jẹ yín dáadáa torí Ọlọ́run bínú sí ìjọba yẹn. Torí ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì tó ń lọ bọ́ọ̀lù ìgbé wọn ò nímọ̀. Pásítọ̀ làwọn Adébóyè àti Oyèdépò, àwọn Deeper Life, wọ́n ṣe wòlíì. Tọ́ba láwọn rí àwọn wẹjú ni, wọ́n lè máa lálàá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Ọlọ́run máa fi nǹkan kan wọn ìṣèpá hàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni mo ṣe ní wọ́n ṣe wòlíì. Tọ́ba láwọn wòlíì, ẹni kọ́ bá mi jiyàn kí n fi ọ̀rọ̀ wòlíì hàn wọ́n. Bọ́ọ̀dì rò fún PDP báyìí kó máa wọlé báyìí, wọn lè rúùlù. Torí àwọn àjẹ́ ló fẹ́ yan gọ́ọ̀nà fún wọn. Ṣùgbọ́n APC tó máa wọlé pé àwọn àjẹ́ yìí, àwọn àjẹ́ pupa fẹ́ yan gọ́ọ̀nà fún Ọ̀yọ́, ọ̀fọ̀ ńlá ló jẹ́ fún APC. Kí ló sọ fún yìí? Ọ̀fọ̀ ńlá ni torí wọ́n á pa jẹ́nu wọn.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Àdúrà wa gbà.
Àmín.
Mo ti sọ̀rọ̀ ní ọ̀rọ̀ Ondo State tẹ́lẹ̀, Ọlọ́run ní kí n parí ẹ̀. Mo ti sọ fún wọn pé Ọlọ́run ò ní yan gómìnà fún wọn, pé àjẹ́ ló máa yan gómìnà fún wọn.
Sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ sọ fún ìgbà yẹn, mo ní wọ́n mú àwọn méjì ní APC, wọ́n mú kan ní PDP. Ẹ pé nígbà tí PDP máa ṣe primary, kò síjà láàrin wọn. APC nìjà ti wà torí àwọn méjì náà mú, ó bọ́ sọ́wọ́ kan. Lọ́wọ́lọ́wọ́ mo dẹ̀ sọ fún lọ́dọ̀ ẹ̀, mo ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ti máa yan gómìnà Ondo State.
Ààfin Ọọ̀ni Ilé.
Bẹ́ẹ̀, alẹ́ Ifẹ̀ tí ọ̀nà Ifẹ̀ ò lè rí wọn oníbàgbára ẹ̀ ṣe mọ́. Ó dẹ̀ nídìí, màá sọ ìdí tí wọ́n fẹ́ fi yàn án ní ààfin Ọọ̀ni of Ifẹ̀. Tí wọ́n bá sọ̀rọ̀ nípa Ondo State tán, màá fi parí ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ lọ́dọ̀ ẹ̀, mo ní nígbà tí Akérèlú kú, mo ní wọ́n máa béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ gómìnà tó wà mẹ́yìn. Mo ní tó bá ti ṣe é yege.
Ní Ayédàtiwa.
Ẹ̀yẹ́dà ipa tí wọ́n dẹ̀ béèrè tó mi ìfẹ́ máa sọ nígbà yẹn, mo mọ nǹkan tó máa béèrè, máa sọ pé torí pé mo jẹ́ ọmọ ìlú Ọ̀wọ̀, pé mo fẹ́ kó yan deputy ń bẹ̀. Deputy náà béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ fún ọ ní deputy yẹn. Tó ṣe é sìn now, PDP ò lè wọlé ní Ondo State. Mistake tí PDP ṣe, tó bá jẹ́ pé wọ́n gbé gbákejì látọ̀wọ̀, mo ti sọ fún wọn pé Akérédolú wọn máa lé kúrò ń bẹ̀. Mo ti sọ lọ́jọ́ yẹn pé Akérédolú wọn fẹ́ lé kúrò, wọn ò ní fẹ́ kó máa gbúrò Ọ̀wọ̀. Mo ti ṣàlàyé ńgbà yẹn. Àwọn àjẹ́bẹ̀ ti declare àwọn méjèèjì yẹn, APC wọ́n ti declare àwọn àṣẹ gómìnà ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ ní òru ìjẹta.
Bọ́ọ̀dì rò fún PDP báyìí kó máa wọlé báyìí, wọn lè rúùlù torí àwọn àjẹ́ ló fẹ́ yan gómìnà fún wọn. Ṣùgbọ́n APC tó máa wọlé pé àwọn àjẹ́ yìí, àwọn àjẹ́ pupa fẹ́ yan gómìnà fún Ọ̀yọ́, ọ̀fọ̀ ńlá ló jẹ́ fún APC. Kí ló sọ fún yìí? Ọ̀fọ̀ ńlá ni, torí wọ́n á pàjẹ́ nú wọn. Àwọn tó bá jẹ́ èèyàn jàkàjàkà, wọn á pàjẹ́ nú wọn. Ibi tó máa jẹ́ ọ̀fọ̀ ńlá nìyẹn. Lẹ́yìn náà, mo sọ fún wọn pé iṣẹ́ wọn ò tí ì tán, kì í ṣàkéré nìkan náà máa pa ní ìlú Ọ̀wọ̀. Tó bá yanjú ilé ìtàn, á tún fàbọ̀ sáwọn tó fẹ́ pa ní ìlú Ọ̀wọ̀. So APC ló ní
Kò tún máa wáyé.
Ló dìbò tó máa lọ wáyé. Tó bá jẹ́ pé PDP lóòótọ́ wọn ọ̀gbà APC, tó bá jẹ́ pé wọ́n yan deputy lọ́wọ́, wọ́n wọlé. So wọn ò fẹ́ kó má burú ọmọ Ọ̀wọ̀. Nígbà tí PDP bá jẹ́, kò sọmọ Ọ̀wọ̀ ń bẹ̀. Nísìnyí tó bá jẹ́ wọn ní deputy Ọ̀wọ̀ ló ti jáde tó dá kéde ní wọ́n fẹ́ change. Bí wọ́n sọ fún yìí, mo ti sọ fún yín lọ́jọ́ yẹn pé àti ó ló ṣẹ̀wọ̀n náà fẹ́ change. Mo dẹ̀ ti sọ fún yín second time Akérédolú tó fi wọlé pé àwọn àjẹ́ wọ̀nyí ò fẹ́ kó wọlé. Mo sọ ń gbà yẹn pé á wọlé, pé àwọn àjẹ́ funfun tí wọ́n bá mi kékeré gbàdúrà fún kọ́nà ọ̀dẹ̀ ní kí n gbàdúrà fún lọ́dún yẹn. Mo ti calculate ẹ̀ kó tó wọlé. Àwọn kan ní rọ́ọ̀mù ń pa. Nígbà tí wọ́n ní wọ́n ti pín ẹran ẹ̀kan fi ra ná, wọ́n ní rọ́ọ̀mù ń pa. Òun mo gbé jáde yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ dìbò, ẹ lọ dúró sóòrùn ní ẹni tí wọ́n wọlé ti wọlé. Ìdí tí wọ́n fi yan, tí wọ́n fi lọ sáàfin Ọ̀nà Ifẹ̀ lọ yan gómìnà ńbẹ̀ ni pé Ọ̀nà Ifẹ̀ wà ní list ọba ní Nàìjíríà tó láti 2024, 25, 26, 27.
Àwọn
Àwọn ọba tó sọ fún wọn lọ́jọ́ yẹn yẹ kó fi sẹ́ẹ̀sì gbé pé Akérédolú wọn fẹ́ lé kúrò ló ṣẹ̀wọ̀n. Pé ṣùgbọ́n sọ fún mu náà fẹ́ kó wọlé lákọ̀ọ́kọ́, mu láwọn àjẹ́ funfun ló bá mi káwọn jẹ́ kó wọlé kí n ṣàdúrà fún wọn ní rọ́ọ̀mù ń pa ṣé ní gbogbo láwọn etí bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe é ṣe lọ. So wọ́n lọ tẹ ikùn ọ̀nà fífẹ́ wọ̀ọ́dọ́ ẹ̀wù nǹkan tó lọ fi yan gómìnà ọbẹ̀ nìyẹn. Wọ́n lọ tẹ ọ̀dọ̀ ẹ̀wù bóyá ọgbọ́n tó bá lọ bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n lè rí kán tẹ ọ̀dọ̀ ẹ̀wù lóru, kán tẹ ẹ̀wù bóyá ti tó.
Ṣé àwọn ọ̀gá tó bá mẹ́?
Èmi ò lọ́rọ̀ sọ fún yín, tó bá yẹ tó máa gbọ́rọ̀ mi ní sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ. So bó ṣe rí nìyẹn.
Kí á ní kọ́ bá ṣe yọ̀wọ̀?
Ẹ fi yẹn sílẹ̀, no comment. Àwọn tó ń dáfá fún ti ń dáfá fún, Ifá sọ̀rọ̀ fún.
Ṣùgbọ́n ní ti Oǹdó yìí, ìbò yẹn á wáyé.
Ìbò wáyé.
Kí APC lọ fọkàn balẹ̀.
Èmi wọn, èmi ò sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ayédàtiwa ti wọlé sọ̀rọ̀.
Ó ti wọlé gbàtó tó jẹ́ pé tó bá jẹ́ pé ó change deputy, kó change ọmọ ọ̀wọ̀ yẹn, kò níbi tó ń lọ. Mo ti sọ fún wọn lọ́jọ́ yẹn yẹ kó fi sẹ́ẹ̀sì gbé pé Akérédolú wọn fẹ́ lé kúrò ló ṣẹ̀wọ̀n. Pé ṣùgbọ́n sọ fún mu náà fẹ́ kó wọlé lákọ̀ọ́kọ́, mu láwọn àjẹ́ funfun ló bá mi káwọn jẹ́ kó wọlé kí n ṣàdúrà fún wọn ní rọ́ọ̀mù ń pa ṣé ní gbogbo láwọn etí bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe é ṣe lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ chọ́ọ̀chì tó ń lọ bọ́ọ̀lì wọn ò nímọ̀. Pásítọ̀ làwọn Adébóyè àti Oyèdépò, àwọn Deeper Life, wọ́n ṣe wòlíì. Tọ́ba láwọn rí àwọn wẹjú ni bọ̀, wọ́n lè máa lálàá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Ọlọ́run máa fi nǹkan kan wọn ìṣèpá hàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni bó ṣe ní wọ́n ṣe wòlíì. Tọ́ba láwọn wòlíì ẹni kọ́ bá mi jiyàn kí n fi ọ̀rọ̀ wòlíì hàn wọ́n.
Àwọn sọ ni pé pẹ̀lú ohun tí ojú àwọn Nàìjíríà ń rí lásìkò yìí, kò yẹ kí wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú APC mọ́ níbi gbogbo, níbikíbi Nàìjíríà yìí. Ojú ìwé lè sà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá dìbò fún wọn, ìlérí Ọlọ́run ò ní ṣẹ.
Tí wọ́n bá dìbò fún APC.
Ìyà ò ní jẹ yín dáadáa, torí Ọlọ́run bínú sí ìjọba yẹn. Àti pé Ọlọ́run ti nígbà tí òjíṣẹ́ Ọlọ́run ti jáde lọ́lọ́run ti dákẹ́, kò dá sọ̀rọ̀ Nàìjíríà. Àwọn ẹlẹ́nu òkùnkùn ló ń kọ̀ntró Nàìjíríà.
Àbí àtàwọn gbà ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí àtàwọn tìbílẹ̀ ńkọ́, ṣé kò gbà ni?
Ṣé tèmọ́ máa ń sọ pé kẹ́ wá gba blessing tẹ́lẹ̀ ní church? Tẹ́ bá lọ bẹ̀ẹ́ sìn, ìyàlẹ́ máa gbà wá.
Báyìí.
Ẹni kí pásítọ̀ kan ló jẹ́ Adébóyè, àwọn oníkan gbé ẹ wá gba blessing kan máa pè wá. Á túbọ̀ máa lè tí ó ti rí contact gbà tẹ́lẹ̀, wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀, àwọn ẹlẹ́mìí òkùnkùn àjẹ́ ló ní orílẹ̀-èdè yìí nísìnyí.
Àwọn ọmọ téèyàn fẹ́ lọ.
Èmi wà wọ́n sọ fún àwọn tó bá sọ fún.
Alágbára ìyàwó ẹ o.
Alágbára ìyàwó ẹ o, ìyá ẹ o tó ń sá fún ìyá ẹ, má sá fún ìyá ẹ mọ́, kó lè gbádùn 2025. Ìyá mo wá bẹ̀ẹ́ ni o, má bínú o, àwọn wòlíì ló fi ń ṣìnà pọ̀n mí sẹ́yìn kí n dolówó, kí n kọ́lé fún ẹ, ayé ẹbẹ̀ sí ń dá nìyẹn.
Kọ́mọ ọlọ́mọ máa bẹ̀yẹ ìbáyìí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá pè yá alájẹ àkókò wọn lélẹ́yìí, wọ́n máa kọ́lé, wọ́n máa pọn ọmọ wọn 2025. Wọ́n ṣe ń da Nàìjíríà rú ló ń pọn ọmọ wọn.
Bàbá, àṣírí ìwọ́n lè ṣe rí sà.
Pé lẹ́yìn ìgbà táwọn alágbára àgbáyé bá mi jagun, ìgbà ẹni àwọn ọba Ọ̀wọ̀ àtìlú Ọ̀wọ̀ lọ pe àwọn àjàgbáyé kí wọ́n bá mi jagun. Mo dẹ̀ ti sọ fún yín pé àwọn àjẹ́ tí wọ́n rán àwọn àní wọn kì í ṣàjẹ́ ló lágbára jù, ó ní ipò tájẹ́ wà tó ti yé sìn.
Àgbọ́yé sà.
Tó rán àwọn àní wọn kò sí ní ìmọ̀ mọ́ ṣe operate tó tí wọ́n bá mi jagun, báwọn lẹ́nu òkùnkùn àjẹ́ bá mi jagun, bẹ́ẹ̀ làwọn náà bá mi jagun. So ẹ̀kọ́ tí mo kọ́, gbogbo ogun tí mo lọ jà yìí, ẹ̀kọ́ mo kọ́ ń bẹ̀, ó jẹ́ kí n nímọ̀ sí i. Agbára Ọlọ́run kì í ṣe mi, Ọlọ́run ló sọ fún mi kí n ṣe nǹkan báyìí. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń lò tí mo fi jagun yẹn, nígbà tí mo jà á, kí n tó jà á tán, kí ìyá mi tó kú, níyà mi tí wá bá mi pé àwọn alágbára kan wá bá wọn pé kí má lo agbára ẹ̀ fẹ́ nìkankan o, kí má ṣe bí Èlíjà o.
Ẹ má ṣe bí Èlíjà.
Bẹ́ẹ̀, nígbà tó tún yá, àwọn mùsùlùmí ló pọ̀ jù tó bá pàdé mi, wọ́n ní bàbá wọn ní agbára tọ́lọ́run fún ẹ, ó ju ọjọ́ rí ẹ lọ o.
Nígbà yẹn.
Nígbà tí mo ń jagun ẹ pé má lò ó fẹ́mi kankan, má fi báyàn jà o. Kí ló sọ fún yìí?
Mo lè má lò fẹ́ni kankan.
Kẹ́ má dẹ̀ fi báyìí.
Kí má ṣe bí Èlíjà, kí ẹ̀mí mi lè gùn. Mi ìdẹ̀ ń lò ó, tẹ́lẹ̀ mi bá ṣẹ̀mí ó wà láti lò. Mo tẹ̀sẹ̀ lọ́jọ́ kan níbi tẹ̀sẹ̀ ní beach ní Sẹ̀mẹ̀. Mo ní gbogbo igi tó bá gbàbọ̀dé ń tò síbẹ̀, àwọn àgbọn tó bá gbàbọ̀dé, mo ní kára máa pa wọ́n. Àrà bẹ̀rẹ̀. Nígbà tó di dẹ́kẹ̀ta, wọ́n ń sá fún mi ni pé wòlíì apààyàn apààyàn. Mo tẹ̀sẹ̀ lásán ni o. Mo ní kí n ṣe ọwọ́ fún wọn, wọ́n mọ̀ ká mọ̀ pàgbára wà. Àwọn tí mo tẹ̀sí nǹkan lójú ọ̀wọ́n sá fún mi ní ìbáyìí tó bá ní bá kó bàtà abẹ́ gbogbo. So láti gbà yẹn mi test anything. Wọ́n dẹ̀ sọ kí má lò ó, kí má ṣe bí Èlíjà.
Wọ́n máa gbìyànjú ẹ̀ máa bí wọ́n máa bí rẹ̀.
Èmi ẹ̀rí mi nígbà tó lọ́run ti gégùn, ẹ̀rí mi, ẹ̀rí pé mo ṣèpè fún wọn rí. Àmọ́ ní kọ́lọ́run dáríjì wọn. Ẹ̀mí gbọ́ kankan lẹ́nu mi. Mo máa ń sọ kíní kan fún yín o. Alágbára tábà lẹ́nìkan tó ń fẹ́nu bí Sunday Igboho tàbí Gani Adams, wọn lágbára.
Wọ́n bá tún fọ́nu.
Bẹ́ẹ̀ ni.
Kátàkátàkátà kò sábà.
Àwọn tó ní agbára ẹ̀ ní gbọ́n kankan lẹ́nu wọn. Tó bá ṣẹ́ná síbi kan báyìí, bó bá ń dàrú ẹ̀ nímọ̀ fáwọn ló ń dábẹ̀ lú. Wọn ò dẹ̀ ní sọ fún ìyàwó, wọn ò ní sọ fún wọn. Wọn proud o. Tí wọ́n mọ̀ kán bá sọ fún wọn, á lọ́jú wọn mọ́lé. Tàbí òun níwájú wọn mọ́lé.
So alágbára òun jánu.
Kì í lérí. Ẹ̀rín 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 ló pọ̀ jù.
Tí ó fi bàkújẹ́ tó yẹ kọ́.
Ee, èdè ni alágbára ẹ bá ti ń fẹ́nu àìkíní kan, bàbá mi lóògùn àìkíní kankan, ẹ̀dùn ẹ̀kíní kò sí kankan.
Mo lóògùn o. Àwọn ọmọ kan ṣe wọ́n pa. Mo lóògùn o.
Ṣẹ̀gbọ́n wọn, mo sọ fún àwọn kìnìún bẹ̀rẹ̀ pé wọ́n fẹ̀ tiẹ̀ sílẹ̀. Tí Sunday Igboho wá wá sí Nàìjíríà tó bá ṣẹ̀wọ̀n ẹni kì í ṣe mi. Mo sọ lọ́dọ̀ mo náà fẹ́ ba Oòduà nation jẹ́ tí ọ̀kan bàjẹ́ láti Ìbàdàn nígbà tó ti kún wọn láti gbà yẹn, ṣé o gbúrò mọ́? Ṣé o gbé Oòduà nation mọ́? Kó máa bọ̀, kó wá ṣe Oòduà nation.
Pé yóò sẹ́wọ̀n.
Ẹni ká kí tó yìí máa bẹ́ẹ̀ professor kórè, ẹni kó máa bọ̀ kó pe Oòduà bẹ́ẹ̀ ni ẹni kó wá.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ó ní lọ́gbọ́n, ó kọ́ni lóye, ẹ máa wò ó, Wò ó,